Tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín pé kájọ gbéyẹ̀wò, kájọ ṣe àtúpalẹ̀, òun ni Ọmọ Bẹ́líálì. Ǹjẹ́ ẹ̀yin ti wo Ọmọ Bẹ́líálì? Ǹjẹ́ ìwọ àǹtí mi, bọ̀dá mi, ǹjẹ́ ẹ̀yin ti wo Ọmọ Bẹ́líálì? Ohun tí Ọmọ Bẹ́líálì ṣe, ǹjẹ́ ó máa mórí bọ́? Torí wípé eléyìí revenge ni mo rí tí ó fẹ́ ṣe. Kí ni tó fẹ́? Ó fẹ́ gba ẹ̀san, òun ni èmi rí eléyìí sí. Ṣé ó máa bú lọ́wọ́ àbí kò ní bú lọ́wọ́? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ọmọ Bẹ́líálì jẹ́ eré àgbéléwò tó jẹ́ wípé ó full of action. Tẹ́ bá ń gbọ́ kí wọ́n máa yìnbọn kàkàkàkàkà, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn kán máa yìnbọn, ẹ máa gbádùn Ọmọ Bẹ́líálì. Ẹ jẹ́ ká wá la ní kò báyìí. Kí ló ṣẹlẹ̀ ní Ọmọ Bẹ́líálì? A rí arábìnrin kan tó jẹ́ wípé á máa gba ìtúsílẹ̀ fún obìnrin. Obìnrin tó bá rí pé ó ń jìyà lọ́wọ́ ọkùnrin, òun á ṣe kí ni? Á ṣàyà gbangba, á wò wípé mo gbọ́dọ̀ gba ẹ̀san, mo gbọ́dọ̀ gbèjà ẹ jà pé bí ọmọkùnrin ṣe ń ṣe ẹ́ kò dáa, bí ọkọ ẹ̀ yìí ṣe ń ṣe ẹ́ kò dáa. Nínú eré yìí náà láti rí ọkùnrin kan tó jẹ́ wípé nínú ilé ìwòsàn ni o, tó jẹ́ wípé òun àti girlfriend ẹ̀, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, wọ́n jọ ń sọ̀rọ̀ pé ó lóyún kò lóyún, ó fẹ́ ṣẹ́yún kò ṣẹ́yún. Ọkùnrin yẹn ò fẹ́ gba oyún lọ́wọ́ ọmọbìnrin yẹn. Kí lọmọ Bẹ́líálì gbọ́ eléyìí sí? Ó máa gbèjà ọmọbìnrin yẹn tó jẹ́ wípé ọkùnrin yẹn ò padà ní choice, tó jẹ́ pé ó fi tipátipá ó fi gba oyún lọ́wọ́ ọmọbìnrin yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ọmọ Bẹ́líálì á máa ṣàánú fóbìnrin tó bá rí i pé ó ń dojú ìṣòro. Obìnrin tí ìyà bá ń jẹ nílé ọkọ, á máa sọ fún wọn wípé kí wọ́n sọ̀rọ̀ síta, kí wọ́n má ṣe ṣe kíni, kí wọ́n má ṣe pamọ́ ara rárá. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí la wá ń sọ? Tẹ́ bá tí wo Ọmọ Bẹ́líálì, ẹ lọ wo Ọmọ Bẹ́líálì. Ibi tí wọ́n fi wá há sí nínú Ọmọ Bẹ́líálì, òun ni wípé wọ́n ti lọ jalè, wọ́n máa ń gba owó. Ọmọ Bẹ́líálì á máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn akọgun ẹ̀, á máa ṣe yẹn. Àti wípé ó ní ìkan nínú àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tó jẹ́ pé ó ń gbàbọ̀dè fún. Kí ló máa gbẹ̀yìn wọn? Kí ló máa gbẹ̀yìn Ọmọ Bẹ́líálì fúnra rẹ̀ náà tó jẹ́ pé wọ́n ti jáde báyìí, wọ́n ti lọ ṣọṣẹ́, àmọ́ wọ́n ti mú wọn? Àmọ́ bó ṣe pariwo "Bàbá mi o, bàbá ẹ̀ dé", àwa mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé bàbá ẹ̀ máa kó wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń digun jalè yìí? Ṣé ó máa kó wọn kúrò ní ojú ibẹ̀ ni, àbí báwo? Àbáwọn ọlọ́pàá máa kó wọn? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, eléyìí ni àwa ò mọ̀. Eré àgbéléwò yìí, ó jẹ́ eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò. Tó bá jẹ́ pé ẹ fẹ́ wo eré àgbéléwò, ó ti wà níta, ó ti tó jọ́ mẹ́ta. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ lọ wo Ọmọ Bẹ́líálì. Orí Yorùbá Premium Plus lẹ ti máa rí wò lóní kíkún. Bẹ́ẹ̀ ni tèmi níbí báyìí ni pé kí ẹ̀yin ti ṣe àtúpalẹ̀, ká jọ sọ̀rọ̀ lórí ẹ̀, ká jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tí èmi rí kọ́ nínú eré àgbéléwò yìí ni wípé bẹ́ẹ̀ ni ó ń ṣe, ó ń gba ẹ̀tọ́ obìnrin fún wọn, àmọ́ ọ̀nà tí ó ń lò yìí, ṣé kò ní lẹ́yìn? Nǹkan tèmi ń rò nìyẹn. Nǹkan tí mo rí kọ́ ni pé torí kò sí nǹkan téèyàn á máa ṣe nígbà míì tí ò ní lẹ́san. Òun ti mú, ó dà pé ó mú ìwà ìkà mọ́. Mi ní pé kó má ṣe rere dáadáa, ó ń ṣe dáadáa, àmọ́ ó dà pé ó mú ìwà ìkà mọ́. Ìwà ìkà tó mú mọ́ yìí, ó ṣeé ṣe kó padà lẹ́yìn. Ẹ̀yin Tọpẹ́yẹmí, tí n bá ní kí n rate eré àgbéléwò yìí, èmi á rate ẹ̀ ní, ṣé kí n sọ? Màá rate wọn ní 8 over 10, torí wípé gbogbo wọn pátá tó ń ṣe, tó jẹ́ òṣèré, ni wọ́n ṣe kí ni wọ́n gbìyànjú. Ẹ jẹ́ n dárúkọ àwọn òṣèré náà fún yín. Bímbọ́ Ọ̀ṣìn wà ńbẹ̀, Ayọ̀ Ọláìyá wà ńbẹ̀, Apá wà ńbẹ̀, Kẹ́mi Àpèsìn wà ńbẹ̀, Mobọ́lájí Samuel náà ó wà ńbẹ̀. Gbogbo wọn ló ṣe takuntakun, ló ṣiṣẹ́ takuntakun náà. Bímbọ́ Ọ̀ṣìn ní ọlọ́pàá nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ń ṣe kí ni. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, bí báyìí ni mo máa fi àdàgbà ètò rọ̀ sí. Ẹ̀yin tèmi, ibi tẹ́yin ti ń rówó ra data, ibẹ̀ náà ò ní gbẹ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe ibi ọmọ. Bẹ́ẹ̀ ni, ire lójú owó ń rí, ire báyìí lójú yín màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Àmọ́ kẹ́ tó wá lọ, ẹ má gbàgbé láti bá mi fẹ́ràn fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni, tí yín máa dà bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ẹ tí subscribe sórí ìkànnì, ẹ subscribe, torí níbí báyìí èmi á máa ta yín lólobó wípé wọ́n ti ń ṣe apá kejì o. Ẹ̀yin ṣáà ti kọ sínú comment section yẹn, abala ìrántí, wípé apá kejì, so that tó bá ti ń ṣe apá kejì, èmi á ṣe kí ni, èmi á tẹ̀ sí yín pé àwọn ti ń ṣe apá kejì o, wọ́n ti ń ṣe àfihàn ní kíkún o, torí wípé a lè ti busy pẹ̀lú life. Òun lèmi ṣe wà níbí báyìí, ìwà alárìnká of YouTube one. Bẹ́ẹ̀ ni, so ẹ subscribe tí ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè máa rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ Ní oní kíkún. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.